Áńgẹ́lì àti ènìyàn, ẹ kú iṣẹ́. Ọba áńgẹ́lì àti ènìyàn, kú iṣẹ́ rẹ o bàbá o. Ọba áńgẹ́lì àti ènìyàn, ẹ kú iṣẹ́. Ọba áńgẹ́lì àti ènìyàn, kú iṣẹ́ rẹ o bàbá. Ọba áńgẹ́lì àti ènìyàn, ẹ kú iṣẹ́ o. Ọba áńgẹ́lì àti ènìyàn, kú iṣẹ́ rẹ o bàbá. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run fún ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2022 tó tún bá wa ní orí ilẹ̀ ayé. A ó máa dúpẹ́, a ó máa gbé ọ̀gá, a ó máa dúpẹ́, a ó máa yìn ọ́ ni. Ọlọ́run tó lẹ́ẹ̀mí àwa, a ó máa gbé ọ̀gá. Ẹ̀yin náà ẹ yìn Olúwa. Ó dára láti yin Olúwa. Ó dára láti fi ìmọrírì oore láti fi yìn ín. Gbogbo ọkàn tí ó ti gbàlà, ó yẹ láti máa yin Ọlọ́run. Ẹ tún kọrin yẹn pé n ó máa dúpẹ́, n ó máa gbé ọ̀gá, n ó máa dúpẹ́, n ó máa yìn ọ́ o. Ọlọ́run tó lẹ́ẹ̀mí mi, n ó máa gbé ọ. Ògo ni fún yín bàbá mi. Ọlọ́run gba ọpẹ́ wa. Ògo ni forúkọ rẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fi fún alẹ́ ẹ̀kan sí o. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní. Ó ní a ó rí nínú ìwé Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 11. Ó kà báyìí wípé, olùfẹ́, mo bẹ̀ yín bí àlejò àti bí èrò láti fà sẹ́yìn kúrò nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ara tí ń bá ọkàn jagun. Mo tún tún kà lẹ́ẹ̀kan sí. Olùfẹ́, mo bẹ̀ yín bí àlejò àti bí èrò láti fà sẹ́yìn kúrò nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ara tí ń bá ọkàn jagun. Kókó ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní, ó ní iṣẹ́ ìjàmbá tí ìfẹ́kúfẹ̀ẹ́ ara máa ń ṣe fún ènìyàn. Iṣẹ́ ìjàmbá tí ìfẹ́kúfẹ̀ẹ́ ara máa ń ṣe fún ènìyàn. Nínú ìrírí tí ẹ̀mí mímọ́ mú kí Pétérù, àpọ́stélì Pétérù tó rí, ayò tó tọ́lọ́ mú rí, òun ló ti ń sọ ọ̀rọ̀ yìí. Ẹ̀mí Ọlọ́run rú sókè pé mo bẹ̀ yín bí tó ká lára dé, mo bẹ̀ yín gẹ́gẹ́ bí àlejò, nítorí wípé inú ayé yìí a ó fi sílẹ̀ lọ́jọ́ kan. Àdúrà wa ni pé kọ́lọ́run kó lọ́rẹ̀ ẹ̀mí wa, kó mú ká lè mú ìran tọ́lọ́run fi fún wa kó mú ṣẹ. Ṣùgbọ́n bó ti wù ká pẹ́ tó, a fi sílẹ̀. Àlejò ni wá, a sì tún jẹ́ èrò tó ń kọjá lọ lórí ilẹ̀ ayé pẹ̀lú àwọn èròǹgbà tí tó nípọn tí Ọlọ́run fẹ́ ká mú ṣẹ. Ó ní mo bẹ̀ yín pé kẹ́ ẹ fà sẹ́yìn kúrò nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ara. Kí nìdí? Kí ni a pè ní ìfẹ́kúfẹ̀ẹ́ ara? Kí nìdí rẹ̀ tó fi ń bẹ̀ wá pé ká fà sẹ́yìn kúrò ńbẹ̀? Eléyìí ni ohun tí Ọlọ́run fẹ́ ká mọ̀ ní àárọ̀ yìí. Nítorí náà láti mọ nǹkan yìí, ẹ jẹ́ ká sáré wo kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a pè ní iṣẹ́ ìjàmbá tí ìfẹ́kúfẹ̀ẹ́ ara máa ń ṣe fún ènìyàn. Ẹ jẹ́ ká sáré wò ní abala ọ̀nà mẹ́ta yìí. Abala àkọ́kọ́ ni ìfẹ́kúfẹ̀ẹ́ ara àtohun tó jẹ́. Abala ìkejì ni ìfẹ́kúfẹ̀ẹ́ ara àti iṣẹ́ ìjàmbá tó máa ń ṣe fún ènìyàn. Abala ìkẹta ni ìfẹ́kúfẹ̀ẹ́ ara àti ìpè láti fà sẹ́yìn kúrò nínú rẹ̀. Kí Ọlọ́run kó bùkún fún yín bẹ́ẹ̀ tí ń gbọ́rọ̀ náà. Kí gbogbo ìbòjú ipá àti agbára òkùnkùn kó gbiná kó parẹ́, kẹ́ ẹ rí àánú gbà. Kí ọ̀rọ̀ náà kó sì sí agbára ìtúsílẹ̀ nínú ayé yín, kó mú ayé yín bọ́ sí ìpele mìíràn. Kí ni a pè ní ìfẹ́kúfẹ̀ẹ́ ara àti ohun tó jẹ́? Ìfẹ́kúfẹ̀ẹ́ ìpele mẹ́ta ló wà. Ìfẹ́kúfẹ̀ẹ́ ara làkọ́kọ́, ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn wà, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú wà. Lábẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ yìí ni gbogbo ẹ̀ṣẹ̀ wà. Gbogbo tí a pè ní ẹ̀ṣẹ̀, gbogbo tí ọ̀dà téèyàn máa ṣe, gbogbo tí inú Ọlọ́run ò dùn sí, gbogbo tí Ọlọ́run ò fẹ́, abẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ ló wà. Bí ó bá sí níbi ìfẹ́kúfẹ̀ẹ́ ara, yóò bá níbi ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn tàbí kó wà níbi ìfẹ́kúfẹ̀ẹ́ ojú. But tí wọ́n ń pè ní ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ó ń dúró lórí wọ̀bìà, ó ń dúró lórí ìṣekúṣe, ìwà ìríra, àgbèrè ṣíṣe, panṣágà, kéèyàn lóbìnrin kó ju ẹyọ kan lọ, kéèyàn lọ́kọ kó tó ní àlè, kéèyàn máa ní ìrírí ìdàpọ̀ láì tí ì ṣègbéyàwó, ìfẹ́kúfẹ̀ẹ́ ara ni. Kéèyàn máa jẹ lékè moyó, kéèyàn ìfẹ́kúfẹ̀ẹ́ ara ni. Gbogbo ohun tí ó dùn mọ́ ara tára ń fẹ́, ẹ̀mí ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ìfẹ́kúfẹ̀ẹ́ ara ló wà ńbẹ̀. Nítorí náà, ohun tí a ń pè ní ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ó ní àwọn nǹkan tí ó dáa, ohun tí tó dùn mọ́ ara tí ó sì dáa tára ń fẹ́.
Tára máa ń béèrè. Ẹ mọ̀, téèyàn bá ti gbàgbọ́, ẹ̀mí ara ti kú. Téèyàn bá gbójúlówó gbàgbọ́, ṣùgbọ́n ara gangan, àgọ́ ara wà, ó sì nífẹ̀ẹ́ rẹ̀. Tẹ́sù tí ẹ̀mí ara ti kọ́, ẹ̀mí ara ti kọ́ àgọ́ ara wa láwọn nǹkan kan. Àwọn nǹkan tó kọ́ yẹn, nígbà tẹ́mi ara ti kú, òun ó máa béèrè rẹ̀. Ìyìn tó ń béèrè yẹn, tó ń pòǹgbẹ fún yẹn la pè ní ìfẹ́kúfẹ̀ẹ́ ara. Kí ni àwọn nǹkan tó máa ń ṣe? Abọ́ sí abala kejì, ìfẹ́kúfẹ̀ẹ́ ara àti iṣẹ́ ìjàmbá tó máa ń ṣe. Ẹ gbọ́, ìfẹ́kúfẹ̀ẹ́ ara yìí fún Kristẹni, ìní máa bá ọkàn Kristẹni jagun. Ó ní tí ń bá ọkàn jagun. Ẹ̀mí Ọlọ́run tó ti wà nínú Kristẹni, ẹ̀mí Kristi tó ti wà nínú Kristẹni, ara ó máa takò, yóò máa bá ọkàn jagun. Ẹ̀mí mímọ́ sọ wípé báyìí ni. Ara ó sọ wípé ọ̀gá àwọn tó kú tẹ́lẹ̀ ó ti kọ́ ní nǹkan báyìí, kọ̀ọ̀kọ́ ń bí èèyàn yóò máa lọ́kìtì pé iṣẹ́ burúkú, iṣẹ́ ìjàmbá tẹ̀mí ara máa ń ṣe nìyẹn o. Iṣẹ́ ìjàmbá tí ìfẹ́kúfẹ̀ẹ́ ara tí máa ń ṣe nìyẹn. Kì í fẹ́ tẹríba fún ẹ̀mí mímọ́ tó wà nínú ọkàn èèyàn. Ọ̀n torí wípé ẹ̀mí mímọ́ yẹn jẹ́ ọ̀gá tuntun, ẹ̀mí mímọ́ yẹn jẹ́ ẹ̀dá tuntun, ẹ̀mí mímọ́ yẹn jẹ́ irú Kristi, ẹ̀mí mímọ́ yẹn jẹ́ irú Ọlọ́run. Ẹ̀mí tí wọ́n bí mọ́ èèyàn tẹ́lẹ̀ tá a lé kúrò, ẹ̀mí ara ni. Ó jẹ́ irú èṣù, ó jẹ́ ìránṣẹ́ ara, ó jẹ́ ẹ̀mí ẹ̀ṣẹ̀ tí ń sin ẹ̀ṣẹ̀. Òun ló sì ti kọ́ àgọ́ ara wa ní ti ọ̀dà. Ṣùgbọ́n nígbà tí ẹ̀mí Ọlọ́run dé yìí, tẹ́mi Ọlọ́run bá ti sọ fún ara tó ti ara wípé ṣe báyìí, yóò sọ wípé kò n tó ń sọ yìí ọmọ ńlá, n tó ń sọ yìí ọ̀gá àwọn tó ní tẹ́lẹ̀ kì í kò fi kọ́hún. Nípa bẹ́ẹ̀, ó máa ń mú ìjàmbá wá téèyàn ò bá kíyèsára. Ìdí rẹ̀ nìyí tí Paul àti Pétérù tó fi ń bẹ̀ wá. Kí ni ìbẹ̀bẹ̀ yìí? Kí sì ló dúró lé lórí? Èyí la fi bọ́ sí abala kẹta. Èyí ni ìfẹ́kúfẹ̀ẹ́ ara àti ìpè láti fà sẹ́yìn kúrò nínú rẹ̀. A ti mọ tí wọ́n pè ní ìfẹ́kúfẹ̀ẹ́ ara, a sì ti rí iṣẹ́ ìjàmbá tí ń ṣe nípa bó ti máa ń bá ọkàn jagun, tí máa ń bá ẹ̀mí Ọlọ́run, ẹ̀dá tuntun, ẹ̀mí Kristi, irú Ọlọ́run tó wà nínú èèyàn, bí ti máa ń bá jagun. Ìfẹ́kúfẹ̀ẹ́ ara yìí, nítorí wípé nínú ìrírí tí Pétérù rí tó mọ̀ ló ti ó bẹ́ẹ̀rí, ó ní mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ará, ẹ̀yin tó ti gbàgbọ́, mo bẹ̀ yín ní bí àlejò àti bí èrò pé ẹ fà sẹ́yìn kúrò nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ara. Báwo la ṣe lè fà sẹ́yìn? Ẹ gbọ́, gẹ́gẹ́ bí àlejò, a gbọ́dọ̀ mọ̀ pé àlejò ni wá láyé yìí, èrò ni wá láyé yìí, àárẹ̀ kọjá lọ, àárín wa wá sí ayé láti mú àwọn nǹkan kan ìfẹ́ Ọlọ́run ṣẹ ni. Ó ti nídìí tí Ọlọ́run fi rán wa wá sí ayé, a sì gbọ́dọ̀ mú ìdí yẹn ṣẹ ká tó kúrò láyé. Ó wá láti mú ìdí yẹn ṣẹ, ara àwọn iṣẹ́ tá a sì ní. Gẹ́gẹ́ bí mo ti ń sọ ọ́ bọ̀, ẹ̀mí ara ti kú, ṣùgbọ́n ó kú àgọ́ ara. Ẹ̀mí Ọlọ́run ti wọnú ayé wo, ó ti dípò ẹ̀mí ara. Bí láti fàsẹ́yìn kúrò nínú ẹ̀mí ara, nǹkan mẹ́ta la ṣe gẹ́gẹ́ bí àlejò. Ìkíní ni pé a ṣẹ́ ara, a bára wí. Èkejì ni wípé a tọ́ ara, a máa tọ́, we will train ara, we will train our flesh, we will train our body. Ẹ̀kẹta ni wípé a máa mọ̀ yà sọ́tọ̀ fún Ọlọ́run, a fi fún Ọlọ́run. Nǹkan mẹ́ta tá a ṣe nìyẹn. N tí a fi lè fàsẹ́yìn kúrò nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ara nìyẹn. Ara yẹn a kọ́ ni, a tún kọ́, ìyẹn ní ṣiṣẹ́, a tún train, a tún a kọ́ lọ́nà tí Ọlọ́run, tí ẹ̀mí tó wà nù wa, a sì fi fún Ọlọ́run. Ó ti dára fún yín. Bí Olúwa mi ti wà tẹ́mi ẹ̀ wá, bí ẹ ti ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti gbọ́rọ̀ yìí, oore ọ̀fẹ́ ńlá Ọlọ́run lórúkọ Jésù kó máa bí sí fún yín. Oore ọ̀fẹ́ agbára kẹ́ ẹ gbà á o lórúkọ Jésù. Bí ẹ ti ń gbọ́rọ̀ náà, agbára oore ọ̀fẹ́ Ọlọ́run kó wọnú ayé yín lórúkọ Jésù, láti yára yín sọ́tọ̀ fún Ọlọ́run, láti ṣẹ́ra àti láti máa tọ́ lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí Jésù sọ wípé ẹnikẹ́ni tó bá fẹ́ tẹ̀lé ń kó sí ara rẹ̀, kó gbé àgbélébùú rẹ̀, kó máa tọ́ lẹ́yìn gbogbo ọjọ́ ayé gbogbo. Oore ọ̀fẹ́ àti agbára bẹ́ẹ̀ tí ń fa ayé yín fún Jésù tẹ́ ń dìmọ̀ kó wọnú ayé yín lọ. Ó ti rí bẹ́ẹ̀, ayé yín ó pè Ọlọ́run, ìran ìwàsáyé yín yóò di mímú ṣẹ. Ẹ ní kú láì mú ìran náà ṣẹ, àrò ní kú mọ́ yín nú. Ó ti rí bẹ́ẹ̀, ẹ gbé ara náà yọ. Ó àṣẹ ti gàn. Àdáwọ́lé yín látòní, ẹ tẹ́wọ́ yín síwájú kó yọrí sí rere lórúkọ Jésù. Àdáwọ́lé yín yọ̀mọ̀ yọrí sí rere, ẹ mọ̀ ráàánú gbà. Aláàbí tẹ́ ẹ láàní ò ní ṣẹ, ìran bí ò ní ṣẹ, ọ̀tá yín pasán, ó pàdánù, ó pòfo. Ìwọ tó jẹ lójú oorun, ọ̀yà lọ yàmọ́ gbẹ́ apaná rẹ̀, aporo rẹ̀ nípa ọ̀rọ̀ tó ń gbọ́ orí bí ó ṣẹ bẹ́ẹ̀ lọ́mọ ṣe rere.
Jésù Olúwa wa,